Welcome to Jumoke Odetola YouTube channel, where we serve premium and unique content only. This is the voice behind the channel. Before you go further, please click the subscribe button. After watching, remember to drop a comment, click the like button, share, and tell a friend about this channel. Thank you.
Ẹ inaugurate àwọn Àgbẹ̀kọ̀yà àti clerical àwọn kejì yẹn náà, vigilantes. Mo mọ̀ pé sójà lọkọ ẹ̀, ó dẹ̀ stubborn. Mo ti prepare everything lẹ̀. Ọ̀tọ̀ ni yá tiẹ̀. Tí ọkọ ẹ̀ bá débi tó bá bá mi fa wàhálà, I have seven friends nínú àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ṣe inaugurate wọn ni. Wọ́n á pa anybody dànù.
Pẹ̀lú military.
Ah, kí ló àwọn tó ẹgbẹ́ wèrè làwọn Àmọ̀tẹ́kùn tọ́ṣẹ̀ fọ́ọ̀mù sí.
I just say Àmọ̀tẹ́kùn dem strong well well.
Ọmọ, God bless you.
Top knuckle.
Wọ́n á pa sójà dànù, wọ́n á pa anybody. Èmi máa front war. Èmi máa.
Ṣé lórí ọ̀rọ̀ ìwé lẹ́yìn àwọn fẹ́ dá world war lẹ̀ ní báyìí?
Anything can happen. Kí ló bẹ̀rẹ̀? Very simple thing ló bẹ̀rẹ̀ Ukraine and Russia. Bó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ náà nìyí. Well, let me tell you, after the war, máa pass back lórí ẹ̀. Orí àpé wa. Wọ́n mi mọ ibi tí ìyá ẹ̀ ti gbé oyún wèrè wa tó fi bí ẹ̀. Wọ́n lọ fi lé mọ̀lẹ́bí ilé àwọn arìbísálà, ó lọ fi yáwó. Kí ló ojú wo ló fẹ́ kí n máa fi wò? O ti fẹ́ gbé military, o fẹ́ gbé wọn kọ Àmọ̀tẹ́kùn sí i.
Sórí sí ìfúngẹ́ kíta ìfúngọ́ kíta náà ìsìlẹ̀ ókè.
Hello.
Hi.
Second junction yẹn ni mo ń lọ níbi roundabout.
No problem. Up in.
Thank you.
Ah, ah, ẹ̀yin wọlé lè. Ẹ bọ́ ta ní mọ́tò fún mi jọ.
Àwọn colleagues mi ni wọ́n. A jọ ń lọ ni. Ibì kan náà la dẹ̀ ti fẹ́ sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ help wa.
Ibì kan náà dé láti ń ṣiṣẹ́. We're colleagues. Yes.
Thank you.
Thank you, sir. So, oríṣẹ́ ò ní ṣe?
Actually, sales agent ni wá.
Yes, agency wa máa market fún different companies. A market gan o. Tẹ bá gbọ́ àwọn wèrè, àwọn èèyàn wèrè marketers, àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
So, Gabriel, I've been thinking, how far pẹ̀lú activation tó fẹ́ ṣe yẹn? Is it still ongoing?
Of course, ó ṣì wà on.
Ó ṣì wà intact.
Yes.
Then ṣe ṣáà ti make sure kán forúkọ tèmi sí o.
Ah, ah.
Èmi fẹ́ ṣiṣẹ́ o.
Ah, ah. Torúkọ bá wà ń bẹ, orúkọ táwa ló tún máa wà ń bẹ.
Yeah. So, how far? Àwọn tá a bá ṣe activation last time yẹn, ṣó tiẹ̀ sọ anything, a gbọ́ feedback, ṣó like iṣẹ́ wa?
Àwọn ṣe ní like ẹ̀. Wọ́n like ẹ̀ bàjẹ́ bàjẹ́. Àwọn pípín yẹn dẹ̀ máa ń sanwó dáadáa o. Wọ́n fún ọ̀dà ṣe òun ní ọ̀dà ṣe ẹ̀ ní 10,000.
Òpó náà ni.
Ṣe kọ́ nìyẹn o. Àjọjẹ ló láyé o.
Can I?
Mo tún wonder, ṣó mọ̀ pé èèyàn kan sọ fún mi pé a ti ní competing brand kan?
Yes, èmi náà gbọ́. Mo mọ̀ bí àwọn gbọ́.
Ah, mi gbọ́, mi ní gbọ́ kí ni.
Ó ti wà okay níbí báyìí sá.
Yes, ebi báyìí.
Níbi tá à ń lọ gangan rè.
Oh, fine.
We are good here. Thank you.
Yes, thank you. Thank you.
Thank you very much.
Thank you.
Yeah, thank you.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan o.
Thank you very much.
Yeah.
Thank you. Uncle, ẹ wo ibi báyìí. Wọ́n ń ta oúnjẹ ń bẹ̀ ni. Ibẹ̀ làwa ń lọ, àwa fẹ́ lọ jẹun ni. Tẹ́yìn náà bá mind, ẹ lè join wa. That way, a máa jọ jókòó, a máa sọ̀rọ̀. Oúnjẹ wọn dẹ̀ dùn gan o, very nice.
Ah, oúnjẹ wọn dùn o gan.
Wọ́n ní ọ̀fadà wà ń bẹ̀.
So ẹ fẹ́ jẹun?
Wọ́n dẹ̀ tún ní àsun, wọ́n lásùn náà.
Ẹ kò need money yẹn. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀.
Ẹ ṣé o, balẹ̀ láyọ̀ o.
Ó kà lára.
Orí bọ̀bọ̀ ìyọ̀gàn o. Kò wọ́ trap yẹn ṣá. Ah! Ká ní pé ó lọ ṣe mistake kò sí páńpẹ́ wa. Wo, a máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù ní bíbá ilé ni. Òun dẹ̀ ló máa sanwó every single thing tá a máa rà.
Mo ti ń plan bí mo ṣe fẹ́ jẹ gbèsè sí lọ́rùn.
Ẹ̀yin tún lè ṣá. Kíkẹ́, ẹ ṣe rò kí n bá ẹ ni.
Fún kí nìyẹn?
Bó ṣe wèlé bọ̀bọ̀ yẹn, tó bá lọ léwà sọ̀kalẹ̀ inú mọ́tò ẹ̀ ń kọ́.
Tó bá ní ká bọ́lẹ̀, adé máa bọ́lẹ̀, adé pé mọ́tò mi.
Kíkẹ́, má délé lò Má délé lò JJC ni.
Tí mọ́tò wa tán títì ni.
Bá a ṣe máa ń lọlé everyday nìyẹn.
Ah! Èmi náà ti join, mo ti join lẹ́nu.
Nísìnyí, èló lowó tá à ń gbà ń salary gọ̀gọ̀ tá a fẹ́ tún máa náwó owó tí ò tó ká tún máa fi sanwó mọ́tò nígbà tọ́lọ́run dá àwọn ilé kí tọ́lọ́run dá wọn sí títì tó ń wá fine girl tó máa gbé ní.
Bọ̀ Kíkẹ́, Kíkẹ́, ṣé o sì ní owó tí a lè fi jẹun?
Owó gbogbogbogbogbò oúnjẹ, ó rò pé tí máa lówó èmi máa jẹun bíbá yìí. Èmi ò lè fowó mi jẹun bíbá yìí láíláí. Owó tí máa fi jẹ, tí máa fi ṣe bẹ̀ ńlẹ̀ wo, ó dàbọ̀ jàre.
Ok. Ah!
All right. Ó jẹ́ ká wá jẹ síyà títí wa máa bọ̀ tiẹ̀.
Ọmọ ẹ ti yàwó.
Wá jẹ síyà.
Ṣó ti ready?
Èló ni? Èló ló ta?
Hey, my baby, my baby, my baby.
Ẹ káàbọ̀, mommy.
Báwo ni? Ṣé wàá okay?
Yes, mommy.
Kí ló dé? Gàrí ló mú ni.
Yes, mom.
O ò tún fi nǹkan mú, kò sẹ́pà ń bẹ̀.
Grandma said there's nothing at home.
Don't worry. Mommy is here with some goodies. Mo máa ṣe jollof rice fún ẹ.
Yippee!
Mi wá ní fi epo sí o. Òróró ni mo máa fi sè. Mo máa fi ẹja yíyan sí. Mo máa fi edé funfun sí. Mo máa fi edé pupa sí. Mo máa fi magí sí. Mo máa fi iyọ̀ sí. It will be so delicious. Do you like it, babe?
Okay, but Mom, what about the one I'll take to school tomorrow?
Aha! Má worry. Máa ṣẹ́kù ètò máa gbé lọ sí school. Okay?
Yes, mommy.
Grandma ńkọ́?
Wọ́n sì nílé.
Eh, ah, okay. Jẹ́ n taste gàrí. Kò sí ṣúgà ń bẹ̀.
Ọkọ mi.
Ah! Mọ́mí, ẹ kú lé mà. Ẹ kú àtàárọ̀.
Ìgbà wo ló dé?
Bí mo ṣe ń wọlé sí náà nìyí. Ah, báwo ló tún ṣe ń ṣe yín lè ní? Báwo lára yín?
Ọkọ mi, mo dúpẹ́ fọ́lọ́run. Ó ń balẹ̀ díẹ̀díẹ̀.
Ọlọ́run ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ rórun sùn dáadáa.
Gbìyànjú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oògùn yẹn ń ṣiṣẹ́ nìyẹn. Ṣebí ká tẹ̀ sọ pé owó wà tí mo ra gbogbo oògùn yẹn, kò bá tún ti balẹ̀ jù báyìí lọ.
Ó kú ìtọ́jú mi.
Ẹ má worry. Èyí tó wò mí bá tún ká, màá ra àwọn tó bá wà very very important nínú oògùn yẹn.
Ó ṣé ọkọ mi. Ọmọ rí á tọ́jú ìwọ náà. Àánú á dẹ̀ fọhùn fún ẹ. Ọlọ́run bá mi kọ́ sí wọn nù. Ó ṣé ọkọ mi.
Ẹ wo, ẹ jókòó. Ẹ wo, mo fẹ́ ṣe jollof rice. Ẹ jẹ́ kí n wọ kitchen lọ. Má jẹun yó o. You are eating jollof rice this night and tomorrow morning.
Yes, mommy. Yes, mommy.
Mo ń bọ̀.
Ẹ Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló yẹ ká máa fọpẹ́ fún.
Sincerely, I really appreciate wíwá yín gan, ìyẹn àwa staff. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn ọmọ yẹn náà, inú wọn dùn gan pé wọ́n rí yín ní irú ọjọ́ òní láàrin wa.
Ah, ẹ̀yin ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́, nítorí pé ẹ gbà mí láyè. Tẹ́ ẹ bá gbà mí láyè ni, irú wíwá mi yóò bá máa ní ìtumọ̀. Àti wípé ìwé mímọ́ náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tá a bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, irú ohun tóun lẹ́nì kejì wa. Ó tún wá fi nǹkan kan kún ẹni kìíní, ó ní ká máa tọ́jú irú ẹni bẹ́ẹ̀. Ẹ náà máa wò wípé irú ẹ̀dá wo la máa pe irú èèyàn tó jẹ́ wípé ó kọ̀ láti nawọ́ rẹ̀ sọ́mọlàkejì. Ẹ náà rí i pé ó ti yé.
Ó yé wa dáadáa, ó yé wa dáadáa.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run ló lọ́pẹ́.
Thank you so much. Thank you.
Ẹ ṣé o.
Ẹ ṣé sir.
Okay, sorry, later. Ẹ jọ̀ọ́, bá fún Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, no problem, sir.
Mo máa fẹ́ yájú sí yín díẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi gba ìwé sọ̀wédowó ₦2 million yìí. Ẹ má lò kéré, mo mọ̀ kó kéré.
Hey,
Ẹ jọ̀ọ́, bá mi fọwọ́ bà bẹ́ẹ̀.
Pẹ̀lú gbogbo gift items tẹ́ ti kó wá, gbogbo nǹkan tẹ́ ti kó wá fún wa bí, ẹ tún sì fún wa check ₦2 million.
Ọlọ́run ló
Ah, ẹ wo, ẹ ṣé gan. We are really grateful, sir.
Ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ túmọ̀ kankan. Ẹ ṣe ti rí, a ti di mọ̀lẹ́bí báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ ìgbàkúgbà tẹ́ bá dẹ̀ wá nílò ohunkóhun, ẹ má jẹ́ kí tí mi dì sí. Ẹ gbalaja nílẹ̀kùn mi wà ṣíṣílẹ̀ fún
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé gan, sir.
Olúwa ló lọ́pẹ́. Ẹ má dẹ̀ tún máa.
Tẹ́ bá mind, sir. Ṣe lè bá wọn staff wa ya fọ́tò àtàwọn ọmọ wọn bíbá?
Yes, that's true.
Ṣe rí, inú mi ò bá dùn, àmọ́ ó ní kankan tí mo nígbàgbọ́ tí mo dẹ̀ máa fi ń ṣàtọ́nà. Ó yẹ yín. Mi ò kí ń fẹ́ kó jẹ́ wípé tá a bá nawọ́ rẹ, èmi ní kámẹ́rà ń ya fọ́tò mi, à ń pariwo yẹn. Ní tèmi o, kò necessary. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tó bá dé pé mo ṣẹ̀ yín o.
Oh, no, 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 no. Ah, ó ti yé mi, ó yé mi dáadáa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ kàn rí mi gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run
Ó yé mi, ó ti yé mi bí tẹ́ ń lọ. But sincerely, we appreciate you, sir.
Ẹ ṣé gan. Ah, Olúwa ló
Inú wa dùn gan.
Ẹ ṣé gan, sir.
God bless you.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, sir.
Ẹ jẹ́ kí n máa lọ báyìí.
No, no,
Sir.
Èrè ṣì pọ̀ lẹ́sẹ̀.
Ah, thank you so much, sir. Ah, no, we really appreciate it.
Ah, kò tọ́pẹ́.
So kẹ́ bá wa kí ilé tẹ́ bá dé, bá wa kí family.
Kò sí wàhálà.
Bá wa kí everybody.
Ẹ ṣé gan.
Àti ìṣe kan mo fẹ́ kó ṣe photocopy gbà ṣe lè náà. Ẹ alpha alpha alpha.
Guys, kí ni outcome?
Wọ́n ní ká ní sùúrù o.
Sùúrù. Sùúrù again. No, I don't get irú sùúrù wo la tún fẹ́ ní. I don't know. No, no, no. Ẹ ní sùúrù. Ṣé sùúrù la fẹ́ máa jẹ ni? À ń ṣiṣẹ́ sùúrù, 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 sùúrù. Kẹ́mi, mi láì gbogbo nǹkan tó ń sọ yìí náà. Every time wàá dẹ̀ máa advocate fún wọn bí ẹni pé wọ́n dídí fi ẹ́ ṣọ́ wa àbí bíi pé ó ní owó kan tó ń fún wọn lẹ́yìn.
Ẹ̀yin Kíkẹ́, calm down now, calm down now. Ẹ̀yin lẹ́sà àjọ rán wa níṣẹ́ papọ̀. A dẹ̀ ní láti wá deliver nǹkan tẹ́ rán wa.
Ok, à ń gbọ́.
Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rán wa, a jẹ́ iṣẹ́ yín fún wọn. Wọ́n empathize pẹ̀lú everyone, but wọ́n sọ nípa àwọn challenges tí management face and.
Ní kí ni, ní kí ni àti activations, owó ń wọlé, kí wọ́n lè tàn sanwó títí wa?
Exactly.
Ẹ kí ló tí wọ́n ṣe normal tó sanwó tiwa náà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ nǹkan, èmi ò tiẹ̀ feel pé gbogbo bá ṣe ń dúró tá à ń sọ̀rọ̀ yẹn, I don't think that would work. I think we need to put the right energy síbi tó yẹ ká fi face.
Yes.
Yes, ní sùúrù, a máa lọ face wọn ní now. A máa lọ face wọn, a máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe kò tẹ́ wa lọ́rùn.
Yes.
Because the more tá a ṣe ń gbà sára sí, tó bá tún yá, wọ́n á tún fi mí lọ, wọ́n á tún fi, wọ́n ní láti wà bold enough to look them in the eye and tell them, "No, we are not doing it again."
Yes. Gbàwèrè mi ò gbàwèrè, tó bá ti gbà lẹ́ẹ̀kan báyìí, ó ti gbà forever nìyẹn.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn gan?
Kíkẹ́, Kíkẹ́, ò ṣe máa ń ṣe báyìí. Kí ló tó láìkẹ́ inú? Kàrámù ẹ pọ̀, ìlú ẹ pọ̀. Ṣé rántí pé the last time? Ṣé rántí pẹ̀lú ọkọ̀ mú suggestion wa pé a máa face management ni o, a nígbà ni o, a máa bá wọn jà ni o? Àmú date. Date tànú ṣàrí ẹ Kíkẹ́.
Ṣó ń gbọ́ nǹkan tó
As a matter of fact, ó dídí ọ̀sẹ̀ kan gbáko ṣe dọ́fíìsì.
Kí ló ń sọ náà? Kí là ń sọ? Kí ni wọ́n ń sọ? Ṣe ta ló wà níbàyí tí kò mọ̀ pé mo sick ní gbogbo ìgbà yẹn ni?
Ah, ṣé ìwọ fẹ́ sọ pé òmò kò sick?
Exactly.
Tí ta bá tún mú date mi, ṣé ẹ̀ ní fall sick?
Ẹ Kẹ́mi, Kẹ́mi, ṣọ́ ara ẹ̀. Kẹ́mi, o mọ̀ pé mo máa avoid ẹ lọ́fíìsì mi, mi ò ń súnmọ́dọ̀ ẹ̀, and mo dẹ̀ expect kí wọn náà kó má máa fẹnu sọ̀rọ̀ mi in any way at all. Tó bá jẹ́ pé ó tẹ̀wọ̀ lọ́rùn, sùúrù tán ni kò máa jẹ́ kó tẹ́ mi lọ́rùn, because àwa kan wà bíbẹ̀ tó ẹ̀ pa wà ní breadwinners family wa, and a gbọ́dọ̀ san owó because sùúrù ò lè san owó tiwa.
Yes, sùúrù tiwa ní limitation.
Èyí tó dẹ̀ jẹ́ pé Exactly. Èyí tó jẹ́ pé side hustle ni iṣẹ́ tẹ̀ ń wá, torí kọ́kọ́ lè rí pé ẹ̀ ń jáde kúrò nílé, ẹ̀ ń wá síbì kan tẹ̀ ń fi ṣe bójúbójú. A mọ̀ yín o, ẹ jọ̀ọ́ o.
Kíkẹ́.
Àjọ sí ní category kan náà o. Iṣẹ́ ọwọ́ tèmi lèmi ń jẹ́ o. Èmi ò ní owó ìfà kankan o.
Kíkẹ́, bí wọ́n ṣe ní ká ní sùúrù yẹn, wọn ò ní pẹ́ sanwó wa. Kò sí wàhálà.
Ẹ kọ́ wá jẹ́ kó yá, ó ti pẹ́ jù wáyé. Kí ló tọ̀ lè rí wa lẹ́nu? Kí ló tọ̀ lè rí wa lẹ́nu?
Àwọn náà mọ̀ nǹkan tí.
Mo máa make it, mo máa make it, mo máa make it, mo máa hammer, gbàgbẹ́ mo máa make it, mo máa make it, mo máa make it.
Mo ṣe kirikiti, mo ṣe kìràkìtà, mo hustle lójoojúmọ́. I will never give up, oh, me I no go tire. No retreat, no surrender. We go make am together.
Ìyọnu ewo oṣù ọjù. Ó ti pẹ́ tí mo ti ń struggle.
Ó ti pẹ́.
Ọjọ́ ti pẹ́ tí mo ti ń hustle.
E don tey.
As I dey struggle every day.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ọjọ́ kan mo ṣì máa lówó.
Óyá o.
My hustle go pay.
Go pay.
One day, one day.
Mo máa lówó.
My hustle go jáwó.
I go hammer.
One day. Oṣù ọjù.
Hello.
Hi.
Yeah, are you going towards my direction?
Yeah, roundabout apá òsì mo ń lọ.
Oh, that's my route actually. You can come in.
Thank you.
Ẹ wọlé.
Thank you.
Kí ló ṣẹlẹ̀? What's the problem? Kí ló dé?
We are.
Colleagues mi ni wọ́n.
Yes.
Ah, ṣé ẹ gbádùn? Ẹ jẹ́ kó ṣe bọ́lẹ̀ inú mọ́tò fún mi jàre. Kí ló ń ṣàwọn ilé?
No, actually, ibì kan náà la jọ ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ help our uncle.
Ta ló ń kú wèrè? Ó dà pé torí mo ti sọ English tẹ́lẹ̀ àbí? Mi ò gbádùn. Get out of my car jàre, kí ló ṣe yín? Ẹ fi máa rán mi street, ṣé ẹ gbádùn?
Uncle, ẹ calm down now. Kí ló lè tó báyìí?
Mo ní kẹ́ bọ́lẹ̀ inú mọ́tò mi, ṣé ìyá wèrè ni?
Èèyàn náà ti tọ́ àyà wèrè, ẹ ṣe máa fi wá wèrè torí mọ́tò ṣe mọ́tò.
Ó yá, bọ́lẹ̀.
Ẹ jọ jọ jọ, máa bọ́lẹ̀ jàre.
Ọ̀gbẹ́ni, bọ́lẹ̀, get out of my car.
Jáde nu mọ́tò mi, ò kì í ṣe jáde nu ayé jàre. Kí lẹ gbé gan tó ń jọ yín lójú?
Tell him.
Ṣojú ṣojú pangolo tẹ gbé lọ yìí.
Let him know.
Bọ́lẹ̀, pangolo ní lọ́wọ́ sí.
Èmi á sì ṣèpẹ́ fúnra rẹ̀ àmọ́ mọ́tò yìí o.
Ṣé bàbá ẹ nírú ẹ̀?
Bugatti.
Bàbá ẹ nírú ẹ̀.
Bugatti ni daddy mi fi ń kọ́lẹ̀.
Lọ́jọ́ Bugatti.
Bugatti.
Bá mi sílẹ̀ fún àwọn wèrè ẹgbẹ́ ẹ̀, sílẹ̀ fún àwọn ẹgbẹ́ ẹ̀.
Bọ́lẹ̀,
Ilẹ̀kùn mọ́tò síjà ya bọ́lẹ̀
Ó dà kó ya wèrè. Ọ̀gbẹ́ni, go come out from my car.
Gbé pangolo ẹ̀.
Get down from my Get down.
Gbé pangolo ẹ̀.
Gbé pangolo ẹ̀ máa lọ. Let him know. Let him know.
Get out of my car. Sọ sí mi lójú.
Kí ló gbé?
Tó bá tó lọ wọ èmi àṣẹ Go
Get down.
Yes, get out.
away, go away, get out of there.
Tún dànù. Kúrò ní títì.
Ọlọ́run máa bá mú ìjà wọlé gírírí.
Get off. Kí ló ń ṣe? Kí ló gbé tó ń jọ lójú? Kí ni nǹkan náà?
Já wèrè gan o. Pé ìjà wọlé.
Nonsense.
God punish you.
No, tẹ̀lé láti kí God punish ẹ̀ torí ó dà pé God ò punish olórí burúkú rẹ̀.
Kí ni nǹkan náà? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa pariwo mọ́ wa lórí.
Kí ló gbé tẹ́lẹ̀ mi ò gbé?
Kí ni nǹkan náà?
Mọ́tò ètò ti gbé ṣe ẹ̀dẹ̀ o. Kí ni gbogbo?
Sorry.
Thank you jàre.
Mi kókó rẹ̀ dànù.
Bí ìdẹ́ dà, ta ni mo fẹ́ pè báyìí? Yà á fi wèrè pọ́ọ̀tì ẹ̀ jàre. Dà mí lọ. Ọmọ boy fún mi. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Ọ̀gá Adé, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ló fẹ́?
Ẹ mọ̀ pé tẹ́ bá máa.
Àlàyé comot body make our helper locate us jàre.
Kí ló fẹ́? Kí ló dé? Wetin you want?
What do you want?
Ọ̀gá Adé, sọ̀rọ̀.
Ẹ mo kàn fi pé ojú ló ń rojú ṣàánú. Ẹ má bínú, mo yẹn ash mọ́ yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ mọ̀ Èkó la wà, so èèyàn gbọ́dọ̀ lo ọpọlọ ẹ̀. Ṣé oyè yẹn, má bínú. So mo kàn ní tẹ́ bá mind. Máa gbé yín. Mo ti change mind mi. Ẹ má bínú, mo kàn ẹ wo ìlú le gan torí ẹ mọ̀ ẹ ṣe ẹ mọ̀ bẹ́ẹ̀ náà ṣe sáré já wọlé lẹ́ẹ̀kan yẹn, ilẹ̀kùn yẹn lè bàjẹ́. Ṣé mọ̀?
Wo ojú ẹ̀mí báyìí ni Ferrari ṣe máa gbé wa kó mi báyìí.
Tell him.
Pangolo.
Ẹ má bínú, mo ṣáà ti bẹ̀ yín.
Ẹ bọ̀ kí ló fẹ́? Aláàfẹ́. Thanks but no thanks.
Àfẹ́ máa lọ.
Okay.
Ó gbé bẹ́ǹsì sí.
Ẹ hello hello.
Wọ́n pè yín.
Ṣó ti ya?
Ó yá.
Okay. But there is one little problem. Ṣé mọ́tò yẹn tí bá ti dúró for too long, kò ń ṣiṣẹ́. Tí bá ti park mọ́tò yẹn sílẹ̀ for a long time, kò ń tètè start. So tí bá ti fẹ́ start, èèyàn kan máa ní láti máa bá mi gbá orí bátìrì.
No wonder! Mo ní your sister sí wa ló ṣe padà fẹ́ gbé wa.
No, mo fẹ́ gbé yín.
Pangolo.
Abájọ.
Ah!
Mo sọ náà bí wọ́n bó ṣe lẹ́kọ̀ọ́ yẹn kò lè dé padà wá pọ̀ fẹ́ dé suddenly.
Sudden change.
Sudden change.
Wọ́n gan lórí Mercedes yẹn. Ó ti dákú, mọ́tò ti dákú, mọ́tò òṣìṣẹ́ mọ́. Mọ́tò ti gbé ládìkà. Ibi ìbàjẹ́ dà ẹ̀ lè réyàn kankan. Kò lè réyàn kankan tó máa help ẹ.
Ṣé bọ́ọ̀tì ló fẹ́ pè kókó wa máa bọ́ òun?
Kò séyàn tó máa help ẹ.
Tó bá tiẹ̀ réyàn, wọn ò lè mọ ṣe láéláé.
Ọ̀kadà ṣẹ́wọ́ bẹ́ǹsì ń wò.
Òyìnbó òyìnbó.
Ó yá, ẹ jẹ́ ká strike deal pẹ̀lú. On one condition.
Yes.
We strike a deal. Ọ̀dọ̀ wa lélẹ̀, ṣé máa pick wa every day all through the week? Deal or no deal?
Ẹ̀yẹn ló kéré jù náà.
Ah, okay, so máa ń láti gba nọ́mbà ẹ̀ nìyẹn. Guys, let's go.
All right.
0 080 797
797 39852.
3982. Okay, ó ti ring.
Ẹ máa save ẹ. Ó yẹ, ẹ lọ bá mi ṣí bonnet, ẹ lọ bá mi ṣí bonnet.
Okay. Yeah. Okay, open it. Yeah. Oya, wá nǹkan kan wá ká máa fi lu orí bátìrì jàre.
Ibi orí bátìrì ẹnì kẹgbà ẹ lè lo anything. Ẹ kàn bá mi máa gbà bẹ́ẹ̀.
Nǹkan tí máa ṣe ṣùgbọ́n.
Ó yẹ ẹ kàn gbá. Ìyá ó ti ṣiṣẹ́, ẹ bá mi slam bonnet yẹn. Ẹ slam ẹ. Ẹ slam ẹ.
Farabalẹ̀ jọ́, ṣé mi mọ̀ pé nǹkan tí máa ṣe tẹ́lẹ̀ nìyẹn?
Ọmọ. Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa tán ẹ bá wa tán AC yẹn, orú ti mú.
Ah, ọmọ, I'm sweating.
Ẹ bá wa tán AC yẹn jọ. Ọpẹ́lọpẹ́ wa lára yìí. Ah, bàbá wo ni irú mọ́tò ìṣe máa dákú títí kódà ó wrong now.
Ẹ tẹ́ yóò bá maintain.
Ó wrong now.
Ẹ lo belt sí.
Lẹ́yìn náà. Ó ga o.
Hello, sir. Ẹ mọ́tò yẹn dákú bí mo ṣe kúrò lọ́dọ̀ mechanic lẹ́ẹ̀kan yẹn ni. Okay, sir.
Eh? So pẹ̀lú gbogbo bó ṣe di káká tó di kúkú tó ń sọ òyìnbó bí alákọ̀wé, àṣẹ driver ni ẹ́?
I'm a lawyer.
Lọ́ọ̀yà. Ó ṣe wá jẹ́ pé wọ́n ni messenger tó ń gbé mọ́tò ọ̀gá ẹ̀ lọ sọ́dọ̀ mechanic?
Because that is what juniors do sometimes.
Wait, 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 wait. So ìgbà tó wá jẹ́ pé wọ́n kọ́ ni rightful owner of the car, báwo ló ṣe máa honour agreement wa o? Because all through this week ló yẹ kó máa pick wa níbẹ̀ tá a bá ti kúrò níbi iṣẹ́.
Ìwọ náà ti rí bó ṣe ń lọ fún ara ẹ̀. Èmi kọ́ ni mo ní mọ́tò.
So second roundabout wà.
The law.
Iṣẹ́ ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá. Eléyìí tí ẹ máa jẹ́ kẹsùn sí.
Iṣẹ́ ọkọ mi, Àmọ̀kẹ́. Àmọ̀kẹ́, ṣe ọkọ mi, ó tọ́jú mi, ọmọ rẹ̀ á tọ́jú ìwọ náà. Nǹkan kan ò ṣe mí fún ẹ o. Láìpẹ́ láì jìnnà lójú ẹ̀mí mi, wàá bọ́kùnrin, wàá tún bóbìnrin. Ṣe ọkọ mi, ṣe.
Ẹ pẹ̀lẹ́ màmí. Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín.
Ẹ máa jẹun ọmọ. Ẹ pẹ̀lẹ́ màmí.
Àmín.
Máa tọ́jú yín. Gbogbo nǹkan tó ń wù yín, gbogbo nǹkan tó ń wù yín kẹ́ fowó ṣe, máa fún yín lówó tẹ́ máa fi ṣe.
Àmín.
Owó ò ní wọ́n yín.
Ṣe ọkọ mi. Ṣe.
Pẹ̀lẹ́, ṣé máa wọlé lọ sùn báyìí?
Ẹ jẹ́ kí n lọ sùn. Ẹ jẹ́ máa lọ.
Ó dàárọ̀, màmí.
Ó ṣe ọkọ mi, ìwọ náà má pẹ́ lọ sùn.
Money, money, money. Money, money, money. Oh, Money, money, jọ̀wọ́ sọ́dọ̀ mi. Come to my place. No, they use me play. Oh, money, money. Quit acting funny. You don't the way I do it. Be more relate. Oh, money, money. I'm legit, I'm not corny. Waiting they orchestrate. Sure you want make I prostrate. Oh, money, money. I'm legit, I'm not corny. Oh, money, money, money. Money, money, money. Money, money, money.
The doc.
Money, money, money. Money for everybody.
Doctor ńlá. Ah, àlàáfíà ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí ṣì wà. Démiládé wà, ó ti sùn. Torí mọ́mì náà ni mo ṣe pè ẹ́.
Ṣé kò sí ṣá?
Condition wọn yìí náà ni. Doctor, our condition is not getting better. Tí n bá wò wọ́n lénìí, á dàbí para wọn ti yá. Tó bá dọ̀la, ó tún máa dàbí ipò pọ̀ sí. I don't understand. Wọn ò wá stable rárá, condition wọn ò fi mí lọ́kàn balẹ̀. I'm scared. I'm scared. I'm scared. Màmí ò gbọ́dọ̀ kú sínú ìyà báyìí. I'm really scared.
Kíkẹ́, mo sọ fún ẹ náà, the drug is just a temporary solution. Surgery náà la yìí máa ṣe.
Ó sọ bẹ́ẹ̀. Yeah, ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ni mo wá fẹ́ ṣe? Owó náà ni.
I understand, Kíkẹ́, but the earlier the better.
Yeah, I know. Thank you. Ó ṣé.
I understand, babe. Anything for you. Bá mi kí mummy àti Demilade o.
Wọ́n á gbọ́, máa jíṣẹ́. Ó ṣé.
Money, money, money.
Ó dàárọ̀.
Money, money, money. Money, money, money. Money, money, money. Oh, money, money.
Má worry, baby mi. Mo máa change school bag ẹ, ṣùgbọ́n máa di next time, okay?
Okay.
So èwo ló wá fẹ́, ṣé Spider-Man bag náà ní kí n rà fún ẹ àbí Power Ranger?
Power Ranger.
Mommy will buy it for you, okay?
Okay.
Yes.
Mommy, teacher wa sọ pé ká má wá sí school tí bá ti sanwó.
Má worry, a máa sanwó, okay?
Okay, but Mommy, when?
Doesn't mommy always have your back?
Yes, you do.
Aha, trust mommy.
Okay.
Mo máa bá teacher ẹ sọ̀rọ̀.
Okay.
Teacher ò ní pè ẹ́ jáde pé ò sanwó, wọn ò dẹ̀ ní lé ẹ wálé.
Okay?
Okay?
Okay, Mommy.
Alàgbà Rẹ̀mí, ẹ káàbọ̀ sí orí ètò wa Bó Ṣe Ń Lọ. Inú wa dùn láti gbà yín lálejò.
Ẹ ṣé, mo dúpẹ́ pé ẹ pè mí. Inú mi náà dẹ̀ dùn láti darapọ̀ mọ́ yín lórí ètò. Ẹ ṣé gidi gan.
Yorùbá dùn lẹ́nu yín tó báyìí.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìdí ni wípé àti bàbá àti ìyá tó bí mi lọ́mọ, Yorùbá ni wọ́n. Ẹ ṣé gidi gan.
Oríṣiríṣi awuyewuye ni a ti ń gbọ́ nígboro. Torí ẹ̀ la ṣe pè yín wá sórí ètò wa pé kẹ́ wá bá wa tan ìmọ́lẹ̀ sí i. Wọ́n ń sọ nígboro, wọ́n ní, "Ah, Alàgbà Rẹ̀mí o, wọ́n fẹ́ jáde fún ipò kan o, wọ́n fẹ́ jáde fún òṣèlú o, wọ́n ti ń ṣòṣèlú o." Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ lórí?
Ẹ̀yin oníròyìn, èyí ni wípé bá a ṣe ń yọ só, ẹ̀yin oníròyìn ń yọ gbọ́.
Àwa ń fimú fílẹ̀, à ń fimú fílẹ̀.
Ṣé bó ṣe ń lọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ṣe rí i, kí àyípadà rere tó lè dé bá orílẹ̀-èdè wa yìí, gbogbo wa la ní ipa láti kó. Bẹ́ẹ̀ ni.
Ṣé àwa lè sọ wípé gbogbo àwọn iṣẹ́ rere tẹ̀ ń ṣe yìí, Ẹ fi ń da omi síwájú kẹ́ lè tẹ̀lẹ̀ tútù ní nítorí ipò òṣèlú tẹ́ fẹ́ lọ fún.
Atọ́kùn, kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tòkú ò papọ̀ mọ́ tìyàwó. Àánú ṣíṣe ìyẹn dúró tiẹ̀ lọ́tọ̀ ni. Òṣèlú ṣíṣe náà ìyẹn náà dá dúró tiẹ̀ ni.
So ó simple gan. It's not even difficult.
Ìdí nìyẹn tí mo fi máa ń sọ fún àwọn èèyàn lọ́pọ̀ ìgbà wípé tá a bá nawọ́ rẹ̀, tá a bá ṣàánú, gbogbo èmi ni à ń yàwòrán ní, à ń pariwo ní, gbogbo yẹn ò necessary.
Wàá kàn irú ilé four divided by five plus this, wàá kàn cross ilé.
Ṣé èmi ní tèmi o, mo ń ṣe tèmi nítorí Ọlọ́run ni. Àti wípé ìgbáyégbádùn, ìfọ̀kànbalẹ̀, ìlọsíwájú àwọn èèyàn ló jẹ́ èmi lógún. Ìdí nìyẹn tí mo fi ń tara bọ̀ òṣèlú. Kí oore ọ̀fẹ́ tún lè wà sí láti lè máa ṣe lọ́pọ̀ yanturu.
Láti lè fi ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Bíbélì náà sọ ní tọ́wọ́ nǹkan tọ́wọ́ ọ̀tún bá ń ṣe kó má jẹ́ kí tòsí mọ̀. Ìyẹn ni pé iṣẹ́ rere tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ bá tún wá rí àyè wọnú òṣèlú, ẹ tún rí bí tẹ̀síwájú àti pé
Exactly. Bẹ́ẹ̀ni. So to ẹ má bínú, atọ́kùn. So to answer your question, I am not doing my charity because of politics. Àwọn tó mọ̀ mí dáadáa wọ́n mọ̀ wípé mi ò kí ń ṣoore kí n lóṣòtì.
Ìyẹn ni pé ká máa retí láìpẹ́ láì jìnnà pé tẹ́ bá ti wọnú òṣèlú, ẹ tún máa really tún ṣe iṣẹ́ rere yẹn, ó máa máa tẹ̀síwájú.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Okay, so just cross this here, cross this here. Ó ti yẹ, òun ló máa fún ẹ láti. Hello, Gab.
You don see alert?
No, I never see alert o. Ṣé o ti sanwó tiẹ̀ ni?
Yes, but 70K ni wọ́n san.
Eh?
Yes.
Again? Wo, wọn ò gbọ́dọ̀ bẹ́ mi try ẹ̀. Mo sure pé wọ́n máa sanwó tèmi pé because mo ti fohùn sílẹ̀ fún wọn. Because tí owó mi bá dín ₦1, in fact tí wọ́n kọ́bọ̀ bá dín nínú owó mi, ah, nǹkan tí máa bá wọn fà, wọn ò ní believe ẹ̀. Kọ́ yẹn sanwó mi pé ni o, kọ́ sanwó mi pé ni o. Hello, hello. Jẹ́ kí n call ẹ padà. Message kan wọ orí fóònù mi nísìn. Jẹ́ kí n wò. Màá call ẹ.
Ah, mummy, kí ló ṣe é? Ah, okay.
Ah. Iṣẹ́ kékeré owó ńlá, bàbá mo fẹ́ o. Iṣẹ́ kékeré owó ńlá, bàbá mo fẹ́ o. Iṣẹ́ kékeré owó ńlá, bàbá mo fẹ́ o. Iṣẹ́ kékeré owó ńlá. Fẹ́mi láyọ̀, gbémi lékè, káyé mi dára, yeah.
Hello?
Iṣẹ́ kékeré owó ńlá.
Please, I need your help. So, kí ló feel?
Okay. What exactly do you want?
Owó ni mo fẹ́.
Okay. You and I will make money together. Ìyẹn ò ṣe wàhálà. But to start with, máa fẹ́ ká recap story yẹn again. Dúró. Okay, let's have a recap of the whole story.
Okay. So, Mr. Aderemi Balogun raped me years ago, and I want him to pay for damages.
Kí ló ń rò?
Mo ń ro bá ṣe máa present case yẹn tó máa fi wà believable.
Ah,
Believable how?
Don't worry, I know what to do. Má worry.
Ṣé ò ń try láti sọ pé?
Má worry. Trust me, I know what I'm doing.
So here it is.
Well, you're the lawyer here. Owó yóò fẹ́ yé mi, but ìwà lọ́mọ lè wà.
Just recent, about a day or two.
Kí díẹ̀ lọ sọ pé àwọn fẹ́?
Ah, owó.
Owó.
Owó. ₦20 million as compensation fún sexual harassment one Kíkẹ́lọmọ Adébánjọ.
And what the hell is that? Ta ló ń débẹ̀? Báwo nìyẹn ṣe kàn mí?
First thing tí mo mọ̀ ni pé àwọn ará bí ò lè rí one dime gbà lọ́wọ́ wa. But have you ever come in contact pẹ̀lú orúkọ yẹn?
Orúkọ wo?
Kíkẹ́lọmọ Adébánjọ.
Kíkẹ́. Mo ti fẹ́ pàdé orúkọ yẹn. Mi ò gbọ́ rí. Ká máa sọ̀rọ̀ pé mo fẹ́ bá dòwò pọ̀. I don't know who the person is.
Okay. Mr. Remi, ṣé mọ̀ political season la wà yìí. So irú àwọn nǹkan báyìí a lè fẹ́ kù irú ẹ̀ máa wáyé. Nǹkan tá a kàn lè ṣe is we'll try as much as possible to disarm this information so it doesn't just go out and all of it.
That's important. Ìyẹn ṣe pàtàkì gan.
Ẹ̀bùn àwọn eléyìí elébi ni wọ́n, they're just.
Ó fẹ́ bá mi lórúkọ jẹ́ rèé.
Elébi ni wọ́n. What I'll do is màá make research mi lórí ọmọ Kíkẹ́ lọmọ yẹn, then màá fún yín feedback.
That's very important.
I will do that.
Very important. Lóní kíákíá ni.
Yes.
Jọ, ìjáfara léwu. Ìbanilórúkọ jẹ́ rèé now.
Trust me, it is. But I mean, Yeah, màá máa ṣiṣẹ́ lé lórí.
Èmi. Please do, please do.
All right, sir. Ẹ má worry, a máa ṣiṣẹ́ lé lórí. You won't succeed, trust me.
Tony, German.
Okay.
Ẹ sà, mo ṣẹ̀ dé láti court ni sà. Magistrate ò wá sà. Okay sir, tí bá ṣe tán máa pè wọ́n sà. Yes sir, I'll give her a call after now sir. Yes sir. No sir, no sir, I gave it to the. Okay sir, okay sir. I'll right away sir, right away sir. Ṣìjà kí ló dé gan?
The law. How far? Kí ló ṣẹlẹ̀?
How far kí ni?
Case wa yìí náà ni now. Kí ló ń ṣẹlẹ̀? Ibo la bá dé? What happened? Kí ló ṣe ẹ́?
Ọ̀gá mi ni jàrọ̀ wọ́n ti sọ wọ́n máa rán yàn iṣẹ́ kiri bẹ́ẹ̀ pé house boy lèèyàn ẹ́ máa treat èèyàn bíi slaves.
Ṣé o ti rí nǹkan tí mò ń sọ fún ẹ? Nǹkan tí mò ń try láti sọ fún ẹ nìyẹn pé kò sí nǹkan tó dàbí kéèyàn jọ́gà ara ẹ̀. Yeah, tó bá jẹ́ pé ọ̀gá ara ẹ̀ nìyẹn tó ní chamber tiẹ̀, ṣọ́ máa fi ẹ́ ṣe bọ̀ìbọ̀ì kiri? There is nothing like being the boss of your own.
Níbo ni mo ti fẹ́ rówó láti fi establish chamber tèmi?
Case wa yìí náà ni now. Eh now, we can even be partners. Irú orúkọ wo la máa sọ náà o, bóyá Dínrelé, Kíkẹ́, D and K or K and D.
What's funny? Kí ló ń pa ẹ́ lẹ́yìn? Why are you laughing?
Ìwọ, o fẹ́ jẹ́ partner mi? Jọ, ṣé aṣọ ló rò pé fẹ́ máa tà ní chamber ni àbí drinks ló rò pé polówó ń bẹ̀?
Get off it, jọ̀ọ́. Mo kàn try láti encourage ẹ náà ni.
Oh, I'm fine, I'm encouraged already. Ó ti sú mi, hello.
Okay, so now that your mood is up, Alpha, ṣáwọn people yẹn ò ní sanwó wa nígbà wo ló máa san náà?
Ọ̀rọ̀ wọn ò yé mi o. But mo kàn feel pé wọ́n take time láti deliberate lórí nǹkan tó fẹ́ ṣe because owó tàbí yẹn pọ̀ gan-an.
Ṣó pọ̀ ni?
Ó pọ̀.
Bó máa yẹn lówó, ó máa ń fọwọ́ ká sí títì gan ni. Ó máa ń fáwọn èèyàn lówó. Tó lówó náà.
Ah, èmi ò mọ̀. Ah, owó yẹn pọ̀. Pọ̀, wọ́n máa rò ó. Máa rò ó. Ó jẹ́ sáré ṣiṣẹ́ tí màá yẹ fún mi kó tún máa fi fóònù lé mi káàkiri. Treat èèyàn bẹ́ẹ̀ pọ̀ mọ́ ọ̀dọ̀ mi, máa wà sùn yẹn ní sùúrù.
Ṣé mo lè help ẹ?
O lè help mi, farabalẹ̀.
Yorùbá bọ̀, wọ́n ní adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀, tí irú wọn bá sọnù, ó di dandan ká wá wọn rí. Òun ló dífá fún àlejò wa lónìí lórí ètò Bó Ṣe Ń Lọ. Wọ́n ti wá sórí ètò nígbà kan rí, wọ́n sì ṣe ìlérí, wọ́n ní àwọn ń padà bọ̀ nígbà tí àkókò bá tó. Tó ìlérí ọ̀hún, òun náà ni wọ́n wá múṣẹ lónìí. Ẹ bá wa kí alàgbà Adérẹ̀mí Balógun káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ.
Ẹ káàbọ̀. Ẹ ṣeun. Inú mi dùn fún nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ ní mo ṣèlérí, mo dẹ̀ tí wàá mú ìlérí yẹn ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́, nígbà tí ẹ pè mí sórí ètò ní ìjọsìn, mo ní tásìkò bá tó fún mi láti wá make official declaration mi pé màá wá. Mo dẹ̀ ti wá, mo dẹ̀ dúpẹ́ pé ẹ gbà mí láàyè. Tá a bá rí àwọn ìbéèrè tó ń ta ọ́ tà sí nínú àwọn aráalé, àsìkò rèé láti bí mi. Mo dẹ̀ ṣetán láti fi ìdáhùn sí gbogbo ìbéèrè tó bá bí mi. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Common saying ni pé politics is a dirty game. Ẹ̀yin sì nìyí, ẹ̀yin ẹlẹ́gún rojú, ẹgún rẹ́gẹ́ lójú báyìí.
Gentleman làwọn.
Wọ́n fẹ́ wọnú òṣèlú, báwo ni ìgbáradì yín pẹ̀lú àwọn tí wọ́n ti wà ní òṣèlú tẹ́lẹ̀, tí wọ́n ti mọ àpàdé àti àlùdé ètò ìṣèlú ilé wa?
Atọ́kùn, ìbéèrè ńlá lẹ bí mi yìí. Ọ̀nà méjì dẹ̀ ni màá gbà láti dáhùn ìbéèrè yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fẹ́ fara pẹ́ ohun tó ẹ sọ wípé ìṣèlú ohun ẹ̀gbin ìdọ̀tí, ó lọ́wọ́ ẹ̀gbin, ó lọ́wọ́ ìdọ̀tí inú. Àmọ́ lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n sọ báyìí. Ṣé rí, tí gbogbo wa bá ń sá sẹ́yìn wípé a fẹ́ darapọ̀ mọ́ òṣèlú, ó túmọ̀ sí wípé à ń fi gbogbo ẹ̀ lé ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́ ni. Ètò wa dùn mí jù bẹ́ẹ̀ ni wípé àwọn òmòye, àwọn náà pẹ̀lú àwọn tá à ń sọ yìí.
Àwọn tó nímọ̀, tó ń lọ́gbọ́n, tó ń lóye.
Tó nímọ̀, ẹ ṣeun. Ohun tí wọ́n dẹ̀ mọ̀ ni wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, àwọn ọmọ wọn, àwọn ìrandíran wọn ni wọ́n ń filẹ̀ lé àwọn jẹgúdújẹrá lọ́wọ́.
Àwọn
And that's the problem we have now.
Ẹ̀sùn nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní àwọn nǹkan kan ń ṣẹlẹ̀, some recent happenings.
Ẹ ní sùúrù náà.
Bóyá ẹ lè fún wa ní àwọn
Of course, ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí.
Ìyẹn ti tó ẹ̀kọ́ náà, báwo lè ṣe báyìí náà?
Òótọ́ Láìpẹ́ yìí ni àwọn kan kàn sí àwọn agbẹjọ́rò mi with some ridiculous allegations. Wọ́n dẹ̀ ń béèrè owó. Inú bí Wọ́n béèrè owó.
Béèrè owó?
Ìlú tá a bára wa nìyẹn. Wọ́n béèrè owó, inú bí àwọn agbẹjọ́rò mi. Kódà wọ́n ní àwọn máa pè wọ́n lẹ́jọ́. Mo bá ní irọ́, nǹkan máa ṣe yẹn. Pé ìjà mọ̀ wípé ebi wà ń lù ú.
Ṣèbí ló ń pa wọ́n.
Ọ̀nà táwọn dẹ̀ lè gbà kàn sí irú àwa báyìí rè.
Ibi ò sì kí ń wọnú kọ́rọ̀ míì
wọ̀.
Ẹ ṣeun. Wọ́n ní dípò yẹn pé kó fi wọ́n sílẹ̀. Mo wá ń fi àsìkò yìí sọ fún àwọn tọ́rọ̀ kàn wípé dípò kẹ́ ẹ máa gbégbèsè tẹ́ ẹ fẹ́ máa gbé, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́, ẹ nílò gbogbo yẹn. Ọ̀rọ̀ yín yé mi. Dípò yẹn, ẹ wá sọ́dọ̀ mi. Gbalaja nílẹ̀kùn mi wà ń ṣíṣí lẹ̀.
Bó jẹ́ tẹ̀bí yìí náà ni àmọ́ bá ṣe máa ṣe. Ẹ bá ń pera wa lẹ́jọ́ yẹn, èmi ti sọ àwọn agbẹjọ́rò mi, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Idiot ni bọ̀bọ̀ yìí ṣá.
So àlejò wa, wọ́n ní àwọn ò bá yín ṣe òṣèlú bó bá pa
I agree.
So ó rò pé òun mọ̀ ọ̀rọ̀ sọ, ó rò pé òun smart àbí?
bá òkú lẹ́sẹ̀. Nǹkan tó ní kálukú bá fẹ́ òun ni kó yọjú sí wọn láti wá béèrè.
Actually, that was a smart move. So ilé ayé players ní gbogbo wa.
Ọlọ́run á lè ràn wọ́n lọ́wọ́ láti lè ṣe.
Àwa yìí wá play game. But nǹkan tí ò ṣe dùn mí ni pé at the end of the day, ó fẹ́ fún wa lówó ta béèrè.
Pípa à ń pẹrẹ ní lẹ́jọ́ wọn láwọn ò fẹ́ sí. Tó ẹ alàgbà Balógun wípé àpè yín sórí ètò bó ṣe ń lọ.
Wo ẹni yára lògùn gbé o. So,
A máa lọ sílé agbára tá a bá padà dé.
But ṣó rò pé ó serious pẹ̀lú "my door is open" thing tó ń sọ?
I think so.
Bí èlò ló máa fún wa?
Ṣé ẹ expect èèyàn ni?
Ọkọ mi ni.
Ọkọ ẹ̀. Táwa lòun? Ta lòun?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
She's my ex. Yes, she's my ex.
Ẹ́ Ah, wait o. Ẹ kì í ṣe ọkọ àti ìyàwó. Ẹ́ Ah, mo fọ́ o. Ẹ dúró náà. Wonder. Ó gbé ex ẹ̀ wá sílé ọkọ ẹ̀. Ẹ̀yin méjì wá ń ṣe nǹkan tí ò dáa nílé ọkọ ẹ̀. Fákànà. Ah, mo tí mo kú mo gbé mo dáràn. Wait. Ah, ẹ̀yin obìnrin máa le o. Tó bá yá ń sìn, wọ́n á ní àwọn ọkùnrin adájú. Àmọ́ pé yẹn confam. Àmọ́ ẹ̀yin obìnrin gangan lẹ kálá. Ẹ̀yin gangan ni makanaki. Ah, damn.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú, ẹ ṣáà jẹ́ kí ìfẹ́ mi máa lọ. Ẹ ṣàánú mi, ọkọ mi ò gbọ́dọ̀ bá ń bí báyìí.
Kí àlè ẹ máa lọ. Kó lè lọ sọ fún wọn níta pé mo wà bí àbí. Bébí à ló pè mí, ọdẹ ló pè mí àbí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀, ẹ wò, ẹ má jẹ́ ṣe sí i. Ẹ jẹ́ kó máa lọ.
Ọ̀pá tó pèpèrè ń pè. Ìjẹ́ máa fún ẹ lẹ́sẹ̀sáì tó necessary jókòó ẹ̀. Wo mi ò ń ṣọ̀dẹ̀. Kéèmí jẹ́ kí àlè ẹ jáde kó lè lọ polongo pé mo wà bí. Wèrè bíi tiẹ̀ ló pè mí àbí. Wo má jẹ́ kí n fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Ó dáa, bóyá kẹ́ wá sá pamọ́ síbì kan náà, kọ́kọ́ mi fi wọlé. Tó bá dẹ̀ ti wọlé tán, màá wá bẹ́ẹ̀ ṣe máa escape.
Yóò mú escape velocity. Kí èmi kó wá sá pamọ́. So that àlè ẹ á lè jáde síta lọ polongo fún ọ pé mo wà níbí àbí.
Rárá sà.
Kó tà kóró ká nínú ṣó ń wá mi ni.
No, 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 ẹ̀yin méjèèjì náà lè máa sá pamọ́, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́.
Okay, that's good, that's good, that's good. Yeah, no, that, but wait. Tí anything bá go wrong, àti wọ, àtọkọ ẹ̀, àti mọ́dà fọ́ọ̀kà lè yìí máa fi ìbọn fún orí dànù ni.
Ẹ máa bọ̀, sorry sir, sorry sir, ẹ máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó bàtà mi sọ̀rọ̀.
Ọ̀gá o, o lè wá di méjì báyìí. Matrimonial thief àti material thief. Ó lé ara tó lé.
Ẹ sà, 500,000 lẹ́kọ̀ọ́ síbí.
Yes. Ẹnìkan kọ́ lẹ̀ ń bá ìrànlọ́wọ́ wá síbí báyìí. As a matter of fact, àwọn èèyàn pọ̀ tá à ń ṣèrànlọ́wọ́ fún. Mo kàn consider gbogbo wàhálà tẹ́ ti máa ṣe. Mo kẹ́ ti máa dààmú gidi gan. Mo ní kí n wò yín ṣe láàánú ni mo ṣe ní kí n fún yín ₦500,000.
Excuse me. Ó dàbí pé ẹ understand nǹkan tá à ń sọ. ₦20 million ni demand wa. And bẹ́ẹ̀ ṣe máa wá gé ₦20 million di 500,000, nǹkan tí kò yé mi. I mean, is that even a negotiation at all?
Point of correction, young woman. We are not here to negotiate. Àwa bí láti wá negotiate. Sórí owó tí wọ́n offer yín, it's out of ojú àánú Mr. Remi, right? So you are in no position to dictate to us. Okay? What you will just do ni pé ẹ máa accept that little token and be grateful to him.
What I'm even thinking is this. Tó bá yẹn pé tó bá.
Do not think anything. This money is an insult on us.
Yes, it's an insult.
And you will be hearing from us soonest.
Wo ọ̀rẹ́ ò tí fẹ́ máa yé mi o. All we needed to do in there was to sign those papers and get 500,000 naira.
Why settle for 500,000 naira when we can get 20 million naira?
Oh, you need to guard against greed. Mo ń sọ fún ẹ. 500,000 ṣe kékeré ọmọdé owó náà. Ah,
ah. Trust me, I know what I'm doing.
Oh, so why did you get me involved then? Eh? Why did you get me involved? So what's the essence of this charade on how to make quick money?
We want to make money. And mo ń sọ fún ẹ, you are my lawyer, the law. Fọkàn ẹ balẹ̀. We will make money. We go make money. Let me dey tell you, we go make money.
This is greed. Greed. I know you shame me. When you're too greedy, you will just lose everything. Mo ti gbọ́.
You don't understand and you won't understand.
This is 500. So, okay, so mo ìwà mi ò ní 50K. 500,000 ní kí n má sign. Ó funny gan. Mo ti gbọ́. Greed. Ó máa èèyàn máa ń lose gbẹ̀yìn ni.
Ṣé mo pé for some reason dáàkì bọ́n tí rojú gẹ́lẹ̀ rẹ̀?
Ha. No. Ṣé possibility wà wípé nínú ẹ̀sùn tó fi kàn ẹ́, òdodo kọ̀ọ̀kan wà nínú ẹ̀?
Ọ irọ́, irọ́, nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Láyé ìgbà yẹn tí bá gbọ́mọ, mo máa rí lárí dájú pé ó sanwó wọn.
Mr. Remy?
Yes, lawyer.
So, what you're trying to say ni pé tẹ́ bá gbé wọn ní ayé ìgbà yẹn máa ń yẹ. So is there any possibility pé láyé ìgbà yẹn irú nǹkan báyìí lè ti ṣẹlẹ̀?
Ẹni sùúrù, wípé mo fi ipá bá alájọṣepọ̀.
Yeah, exactly.
Oh, no, no, no. Far from it. Kò sí nǹkan tó jọ rárá.
All right. In that case, irú àwọn báyìí a máa fi wọ́n jófin. Olè, ọ̀kánjúà àtojú kòkòrò wọn, òun ló máa kó wọn sí wàhálà.
Ó ṣèdí lọ.
Tó máa kó wọn sí wàhálà nìyẹn.
Ìgbọ́n ẹ̀kọ́ àdúró tì mí.
Ah, mami, ẹ kúlẹ̀.
Káàbọ̀ ọkọ mi. Báwo wà níbi tó lọ?
Ah, mami. Bákan náà ni.
Báwo la ṣe wá fẹ́ sọ̀rọ̀ owó ìsìn báyìí?
Màámi, ẹ fọkàn yín balẹ̀. Láìpẹ́ yìí, a máa lówó. Bẹ́ẹ̀ ni owó ń bọ̀. Kí ló dé? Kí ló dé, màámi?
Mo ti ẹ̀ pàbúrò bàbá ẹ ni. Mo ṣàlàyé fún Mọ́lá nílò ìrànlọ́wọ́ ẹ̀.
Màámi, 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 ẹ ṣe máa pè wọ́n. Ṣé bí mi àti yín ti jọ sọ̀rọ̀ yìí? Mo tún pé kí ẹ má pè wọ́n. Ṣé bẹ́ẹ̀ ṣe pé wọ́n yẹn kó tún bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí wa pé tí kò bá sáwọn àní lè gbélé ayé ni? Màámi, why now?
Kíkẹ́ lọmọ, owó tá à ń sọ̀rọ̀ yìí pẹ̀ pọ̀. Níbo la ti fẹ́ rí, báwo la ṣe fẹ́ ṣe?
Màámi, a máa rówó, a máa lówó, ẹ fọkàn yín balẹ̀.
Kíkẹ́ lọmọ, láìpẹ́ làwọn méjì kan pè mí lórí fóònù. Wọ́n ló fẹ́ lọ́yàn lọ́wọ́ gbà, ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tipátipá. Wọ́n ló tún wá fẹ́ bà lórúkọ jẹ́.
Màámi, ibo lẹ ti gbọ́ yẹn? Àwọn wo ló sọ bẹ́ẹ̀?
Wọ́n ṣàlàyé fún mi, wọ́n ló ti wà lórí Facebook, orí WhatsApp káàkiri, wọ́n ló ti pín ẹ káàkiri. Ẹlẹ́dàá mi. Òótọ́ la nílò owó. Àmọ́ ọ̀nà tó fẹ́ gbégbà yìí mi ò fara mọ́, kò wù mí rárá. Ó wá tẹ́ mi lọ́rùn káwọn mọ̀lẹ́bí mi kàn fi mí ṣe ẹ̀yẹ, kàn fi mí ṣẹ̀sín ju ká fi tiwa bà tẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ lọ. Kíkẹ́ lọmọ. Kíkẹ́ lọmọ. Kíkẹ́ lọmọ. Ṣé bí mo kí ni mo ti sọ sí i? Ah, Ọlọ́run o, má yẹ kí n fi tèmi kó bọ́ ọmọ mi, ẹlẹ́dàá mi.
I really want to deal with this man now.
Well, I'm not sure that's a nice thing to do. Ṣé o mọ̀ pé olówó ṣòro bá jà ṣá? All those influential people téèyàn bá bá wọn, ọlọ́mọ yẹn kéèyàn jẹ gbàbọ̀ o. Ah, wọ́n ṣòro bá jà o.
Even when you're sure you're doing the right thing? I mean, jẹ́ ká tiẹ̀ gbàgbé tèmi. Ṣé o rò bí kinní ṣe máa boost career ẹ̀ tá bá take on this man?
On a scale of 1 to 10, how sure are you about this?
10 over 10. 100%.
Owó ti dé nìyẹn. We are in money.
I don't want the money again. I want to sue him.
Ẹ ṣebí lórí rape case yìí náà ni, àbí? Ẹ kò sí wàhálà. Ó ti di ṣíṣe. Owó bá dé. Trust me on this one, babe. Dáná chop ẹ̀. Ó yá now.
Dùlọ.
Yes, sir.
Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ ara bíi èrè wo lẹ́rò pé ó wà ń bẹ̀ fún wọn pẹ̀lú bó ṣáà ṣe ń bà lọ yìí pé lóní dandan àwọn ṣáà fẹ́ bá mi lórúkọ jẹ́?
Junior lawyer ni boy yẹn. N tó máa jẹ lòun wá káàkiri ní tiẹ̀. But that lady, I really don't understand. There are some mysteries that I've not been able to unravel about her.
The law. Ṣọ́rọ̀ wọn ó tó bẹ̀rù àbúrò nǹkan tá a kò lè fojú fò ni?
Depending on n tí ó bá ń drive wọn. Èmi feel pé tá a bá lè increase owó tá a offer wọn last time, they should be fine. But there is every likelihood that pé wọ́n máa get greedy.
That's good.
And wọ́n sọ pé àwọn ò fẹ́ kí a jọ ní ìjókòó kankan papọ̀ or anything like that. They just want to sue.
Wọ́n fẹ́ pè wá lẹ́jọ́.
Ẹ pè wá lẹ́jọ́.
Wọ́n fẹ́ pè wá lẹ́jọ́.
Exactly.
Unbelievable. Ah, the law.
Yes, sir.
Àbẹ́yẹ̀ ò fẹ́ rí ilé ẹjọ́ ni?
Ah, ah.
Ó yẹ kí n béèrè o. Bóyá ẹ ti ríṣẹ́ mi.
That's my profession. That's what we do for a living, sir.
Ah, àìkọ́ máa nìṣó níbẹ̀.
Okay.
Wọ́n á bá wa náà bẹ̀.
Definitely.
What nonsense.
But èmi ò bá ní tá a bá máa lọ route yẹn, ká lo arbitration method.
Okay.
That's the approach.
Kí nìdí, lawyer?
Okay. Ìdí ni pé with the arbitration approach, a ní ní public attention. Kò ní sí ariwo àwọn press, eye of the public, all of those things. Kò ní sí bẹ́ẹ̀, á kàn ra wà lóní bòńkẹ́lẹ́. We'll stay out of the public that way.
That's good. That's brilliant. You know that. Thank you so much.
Yes, sir. Yes, sir.
The law. Ah, ah.
We are here for you.
Ọwọ́ mi funfun ni.
Yes, I believe it.
I have nothing to hide.
I trust you.
Bàbá wa náà bẹ̀.
Bàbá wa ń bẹ̀ o. Bàbá wa ń bẹ̀. Definitely.
I am sure your counsels would have told you about the guidelines, and we don't have to dwell on that again. But please, please, I need you to understand that whatever we, the arbitrators, whatever we agree at the end of this sitting is legally binding. Okay?
Yeah.
Good. Counsels, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Orúkọ mi ni Kọ̀yà Adégbòye. Agbẹjọ́rò fún Mr. Rẹ̀mí Balógun.
Orúkọ tèmi ni Dérelé Kasali, agbẹjọ́rò fún Miss Kíkẹ́lọmọ.
Yeah. Miss Kíkọ́lọ́mọ, ó fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan Mr. Rẹ̀mí Balógun.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o lè sọ bí ó ṣe ṣẹlẹ̀, ibi tí ó ti ṣẹlẹ̀ àti àsìkò tí ó ṣẹlẹ̀?
Ọmọ tó dá ló máa jí rẹ̀ léṣe, ó ti fọ́, kí ló dé, ó ti tó o.
Ṣé ká máa sá lọ ni?
Ah,
Ẹ mọ̀ mí náà, mi kì í rìnrìn ìdọ̀tí. Gbogbo nǹkan tèmi ó gbọ́dọ̀, tí ó bá sówó gan-an, àwọn ayé ò gbọ́dọ̀ mọ̀. Oyè yín. I even want to ask. Mo mọ̀ pé mo ti béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀, but mo tún fẹ́ béèrè again. Báwo ni club ń ṣe rí? Irú àwọn èèyàn wo ló wà ń bẹ̀? Irú àwọn èèyàn wo ló ń bọ̀ ń bẹ̀? Ṣé kìí ṣe àwọn onídọ̀tí? Ẹ mọ̀ pé mi ò kí ń rìnrìn ìdọ̀tí o. Ẹ̀hẹ́n. Mo lè má lówó o, but mo mọ gbogbo ẹ̀ ṣe tó máa jọra wọn.
Kíkẹ́. Má worry, wàá enjoy eléyìí.
Okay. Tèmi yé mi bí mo ṣe ń béèrè because mi ì fẹ́ bí tí n máa lọ tó jẹ́ pé tí n bá ti ń snap pictures, àwọn kan tó jẹ́ pé àwọn onídọ̀tí wọ́n máa photo bomb mi. Èmi kò tiẹ̀ ní rí wọn. Àwọn tó ń comment under page mi náà máa sọ pé, "Ah, who be that guy wey him neck long like this now? Who dey your back wey do head like coconut?" Ẹ mọ báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ náà. So ibi tó jẹ́ pé àwọn clean guys, àwọn tí everything máa clean, tó máa wà colourful, tó yẹ pé tó bá snap ń bẹ́ẹ̀ gan báyìí, everything máa clear, ó máa pure. You know me. So, nígbà tá a dé club, mò ń jó ń tèmi. Then, mo rí òun àtọ̀rẹ́ ẹ̀. Mr. Remi ṣẹ́jú sí mi. Mo dẹ̀ lọ bá. Ó invite mi lọ sí yàrá ẹ̀. Mo sọ fáwọn ọ̀rẹ́ mi pé Mr. Remi invite mi sí another party. Then mo jáde lọ bá.
That's a lie. You lie. Irọ́ lọmọbìnrin yìí pa. Ṣe rí, mo rántí ọjọ́ tó ń sọ yìí dáadáa. Mo rántí ẹ̀ nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi ni mo ṣe rántí ọjọ́ tó ń sọ yìí.
Mr. Remi.
Sir.
Since tẹ́yìn rántí, ẹ rántí gbogbo bó ṣe ṣẹlẹ̀. Ó yá, ẹ wá sọ exactly bó ṣe ṣẹlẹ̀ fún wa.
Ẹ ṣé gan, sir. Ṣe rí ọjọ́ tá à ń sọ yìí, jẹ́jẹ́ mi ni mo jókòó tó fi wá bá mi. Ó dàbí pé ó bi mí lọ́jọ́ yẹn pé kí ni mo fẹ́ mu àbí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ́mọ mi, ó ń lọ́mọ mi léyìí tèmi ò nífẹ̀ẹ́ sí. Mo rí wípé ó kàn fẹ́ máa fi mí gbà lójú àwọn ọ̀rẹ́ mi. Mo dẹ̀ sọ fún un, "Excuse me."
Liar. You're lying. Òpùrọ́ ni ẹ́.
Miss Kikelomo, Miss Kikelomo, please, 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 let's maintain decorum here, please.
I'm sorry, sir, but he's lying. Ó parọ́ mọ́ mi ni. Ó invite mi lọ sí hotel room ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn.
But ọ̀tọ̀ ní nǹkan tó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Àbí? Ó sọ fún wọn wípé ó invite ẹ fún another party. But how come tó end up nínú yàrá?
Òótọ́ ni pé
Ọ̀tọ̀ ni nǹkan tí mo sọ fáwọn ọ̀rẹ́ mi.
Miss Kíkẹ́lọmọ, let me ask you, why do you want tẹ̀lé total stranger lọ?
Ó sú mi o.
Or were you a sex worker?
No, sir. I wasn't a sex worker.
So?
I just did it because ó ní image tí mo fẹ́ kí àwọn ọ̀rẹ́ mi rí nípa mi. It was an in thing to be a social bird. Mo fẹ́ kán rí mi náà bí ẹni tó máa ń jáde, bí ẹni tó mọ̀yàn. Torí pé gbogbo àwọn nǹkan yẹn lájọ máa fi ń ṣeré tá a bá jókòó tá à ń sọ̀rọ̀. So I just wanted to be around him so that tí n bá lọ sí hotel room wọn, màá lè ya pictures ní hotel environment yẹn, the room, and I could just post on Facebook. Ẹ wo ọmọ, ah, àwọn pictures yìí báyìí tí má bẹ̀rẹ̀ sí máa jù, máa gbà. Mo ti ní enough shots already. Ilé ti yá, ilé ti tó lọ. Ṣe ń pé ilé. Jagojago. Jagajago. I dey, I dey, I dey. Ó yá now, ṣe mo ṣáà sọ fún ẹ pé ó máa gbé mi, ó mọ̀ pé mi lè rí bike àbí mọ́tò tó máa gbé mi at this time. Jọ̀ọ́ now, kí ló máa ń ṣe ẹ́, kí ló máa ń ṣe ẹ́? Ah, ìwọ náà máa need èmi o. Ó mọ̀ pé ó máa need mi. Ó yá, jọ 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 jọ. Èmi máa rìn wá bá ẹ ní roundabout yẹn. Màá rìn wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká pàdé bẹ́ẹ̀. Ibi ọ̀dọ̀ onísúyà yẹn. Ẹ̀hẹ̀, tó bá ti débẹ̀ kó call me. All right, all right, ó ṣé. Jago jago! All right, yeah, bye. That was just it.
Oh, that's interesting.
Social bird, hotel, pictures, Facebook. Okay. Kí ló wá ṣẹlẹ̀?
Ah, what's that now?
What is what?
Ah, ẹ stop. Ẹ dẹ̀ dáyà já mi.
Bíi ti báwo?
Stop. Ẹ wo. Èmi ti fẹ́ máa lọ, mo ti pé ẹni tó máa wá gbé mi.
Níbo lọ?
Mo ń lọ sóstẹ̀l padà.
Hostel báwo sùn?
Ah, ẹ káì now, ẹ káì.
Káì bíi ti báwo? Ah, ah, ṣé kò yẹ kó ti yé ẹni?
Ah, kí ló ń yé mi?
Wà wá lọ bẹ́ẹ̀ yẹn.
Ah, I don't, wait, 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 ẹ jọ̀ọ́, wait, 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 please, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé kan lè fún mi ní.
Kí ni?
Ẹ jẹ́ kí mi àti yín sọ̀rọ̀ náà, as ẹ move, ẹ move, nǹkan kàn mí níbi ìtàn mi.
Kí ló ń fa mi?
Wait, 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 wait.
Ìtàn nìkan ló ṣì ń fa ẹ̀.
Ẹ dúró.
Ní kí ni?
Ẹ dúró, this is it.
Fún òyìnbó sílẹ̀ ṣùgbọ́n.
Oh, no, wait, wait, wait now.
Kí ni?
Jọ ẹ wá sí mi, ẹ stop me like nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Ah, kí ni ìtumọ̀ gbogbo ilé? Ṣé ẹ dẹ̀ ń fọwọ́ pa mí lára? Ẹ̀ ń fọwọ́ pa mí lára, ẹ̀ ń gbé tán sí, ẹ̀ ń gbé kinní sí mi nítan.
Are you alright?
Am I alright? In what way? Ẹ má jẹ́ káyà mi já mi like ẹ̀
Kí ló ń bá ẹ lẹ́rù ní kí ni? Ṣé ò ṣe rí ni? Ìlú wa ni kí má bá má jẹ́ kí.
Wait, wait, ẹ ní sùúrù. Hope it's not what I'm thinking.
It is what you are thinking. Ní kí ni?
Ah, ẹ ní sùúrù.
Tó tẹ̀lé. Mo ṣé mo fògùn pé ẹ síbi ni máa lọ wọlé ni.
Ẹ fògùn pé mí náà bó tèmi kàn feel pé èmi àti.
Ó fi pé kí ni?
Ó fi pa connect pé èmi àti yín a lè jọ jẹ́ ọ̀rẹ́, maybe friends, maybe whatever, G. I have a lot of friends like that tó yẹ pé àjọ máa jáde bọ̀ kò sí nǹkan kan tó máa ti bẹ̀ jáde.
Connection yẹn gangan látòrí ẹ̀ wá.
Ẹ ní sùúrù.
Connection yẹn ni kí ni?
Ẹ ní sùúrù, stop, stop, stop. Wait, wait, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
As in, ṣé tó bá ti wà jẹ́ pé mo sọ fún yín pé ó yá, ó ti yá náà nìyẹn, máa la tán mi. Àyà yín ò dẹ̀ ní já.
Mi ì nílà lásán.
No, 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 no.
Kò ń ṣe pé nílà lásán, màá kó wọnú ẹ̀.
Ẹ máa kó wọ bò.
Gidi.
Ẹ dúró, àyà yín ò tiẹ̀ já, ẹ̀ mọ̀ bóyá àjẹ́ ni mí, bóyá màmí wọ̀ta ni mí, ṣe pàdé mi, ṣe mọ̀ mí rí tẹ́lẹ̀.
Beautiful. Ṣé tó bá jáde, èmi gan oṣó. Oṣó dẹ̀ lọ́kọ́ àjẹ́.
Ah, ẹ stop, stop, jọ. Mi, I don't like it o, I don't like it.
You don't like
I don't like it. Ẹ fi mi sílẹ̀ jọ. Stop.
What?
He raped me.
Liar!
Mr. Remi Balogun.
Liar!
It's all right. It's all right. It's all right.
I'm not lying. Irọ́ kọ́ ni mo pa. I'm saying the truth.
Miss Kíkẹ́lọmọ, ǹjẹ́ ẹ ní ẹlẹ́rìí kan tó lè support story yín? Anything, just anything.
Unfortunately, èmi àtàwọn ọ̀rẹ́ mi tá jọ wá gbà yẹn á sí mọ́ and a ti lose contact.
So, are you saying pé kò sí anybody tí ó lè ṣẹ̀rí sí gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí?
Kò sí, but I'm not lying. Believe me, I'm saying the truth.
It's all right, it's all right, it's all right, it's all right, it's all right. Kíkọ́lọ́mọ. It's all right, it's all right. Mr. Aderemi.
Sir.
Ǹjẹ́ ẹ̀yin lè rí ẹlẹ́rìí tó lè corroborate the story You have?
Of course. Definitely.
Oh. You have?
Yes, I do.
Oh, good.
Oh. I do.
Talẹ̀ náà.
Very good.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Bámidélé Babájídé.
Délé Babájídé. Kí lẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìjọ́ 12 oṣù karùn-ún 2012?
Mo rántí pé ní alẹ́ ọjọ́ yẹn, èmi àti Rẹ̀mí a jọ wà, but mo notice pé ọmọbìnrin kan wà pẹ̀lú ẹ̀. Mo lọ síta lọ receive call popsi mi. Kò pẹ́ kò jìnnà, ó wá bá mi níta, mo dẹ̀ explain fún pé popsi mi ní pé àwọn fẹ́ rí mi as soon as possible. Ó ní pé a jọ máa lọ. Bá a ṣe ń lọ sí ọ̀dọ̀ popsi mi, a ní accident. Eventually, hospital ní èmi àti ẹ̀ a bára wa. Nǹkan tó cause tí mo fi ń limp di òní olónìí nìyẹn.
But how come tẹ́ fi lè rántí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 8 years ago bí ẹ pé last year ló ṣẹlẹ̀?
Nítorí pé ọjọ́ yẹn gangan wọn ni mo lose dad mi.
Wow. Wow.
Thank you, Mr. Bamidele. Ẹ ṣé.
Ẹ ṣé rẹ̀.
Ẹ lè máa lọ sí.
Thank you so much, sir.
Pẹ̀lẹ́ ti dáadẹ́.
I am not lying. Òótọ́ ni nǹkan tí mò ń sọ.
Miss Kikelomo, without a witness, I'm afraid this case, it's.
Mi ò ní witness lóòótọ́, but mo ní evidence láti prove pé Mr. Remi Balogun raped me.
Serious.
I have a son for him, and I'm ready for a DNA.
So what do we do now?
That's the question. What do we do now? Kò sí nǹkan méjì tá a fẹ́ ṣe ju pé ká pe àwọn arábìnrin. Let's call them. Let's have a sit and talk. Nǹkan tó bá láwọn fẹ́ náà la máa fún wọn. Bẹ́ẹ̀ ni.
Owó tó béèrè yẹn ó pọ̀ gan-an.
Pọ̀.
So sure wípé.
Ẹ̀gbọ́n ṣe rí, ọ̀rọ̀ ti kọjá pé mo ṣú àbí mi ò ṣú.
DNA proved that èmi ni mo lọ́mọ. Kí ló tún kù? Ah! Ṣé fẹ́ gbọ́? I did it. I raped her. I did. Àtìgbà tí ọmọdébìnrin yẹn ti wọlé sọ́fíìsì níjọ́ kìíní àná, àtìgbà yẹn ni mo ti dá ojú ẹ̀ mọ̀. Yes, lawyer. Ojú ló ń tì mí. Ojú ló ń tì mí. Báwo ni mo ṣe máa sọ gbangba wípé lóòótọ́ ẹ̀sùn tó fi kàn mí gẹ́lẹ́ lórí? I don't know. I don't know. I don't know. Lawyer, please. I need you. Yes. Iṣẹ́ wà fún ẹ láti ṣe fún mi. Wà ní láti pe àwọn ará bíi, yes, ó ti tójú ẹ̀ báyìí. Wà á pè wọ́n. Wà á ṣàlàyé fún wọn wípé ohunkóhun tó bá fẹ́, mo ṣetán láti ṣe fún wọn. Mo ṣetán láti fún wọn. Kí wọ́n kàn ṣáà rí wípé we settle out of court.
At this point, Mr. Remi, let's tread carefully, right? Ṣé rí àwọn ará bíi, wọ́n á take advantage of it.
Lawyer, lawyer. Ṣé rí, bí tá a gbé dúró yìí, èló ló fẹ́ gbà? Yes, I'm ready to give anything. Yes. Kí ló fẹ́ béèrè? I mean, ìkọ̀kọ̀ gbọ́dọ̀ dínà àti dé ọ́fíìsì mi. Election is around the corner. Tó bá rí bá ṣe ń fẹ́, gbogbo àlàmọ́ pé tí n bá dọ́fíìsì, ìlọ́po ìlọ́po ni mo máa rí. Please, please, I'm confused.
Uncle, He actually has a point.
Kò dẹ̀ rí yẹn sọ o.
Wọ́n rí yẹn sọ. Wọ́n rí sọ.
Ó rí yẹn sọ.
A public apology fún pé wọ́n pè mí lólè. Public apology fún pé wọ́n rape me years back. ₦50 million for me. American visas fún èmi, màmá mi àti ọmọ mi. Mo sure pé àwọn demand tí ó pọ̀jù fún wọn láti ṣe.
You see, your demands are way too outrageous. Ah.
Mr. Koya, it is that or we meet at arbitration.
Hold it. Okay. So let's do this. 10 million naira. Your visas. No apology.
40 million naira with visas if you won't apologize.
No.
Else we go public.
Okay, hang on, guys. Hang on. So here's what we'll do, right? Final offer, fantastic offer, fair, fair deal. We'll do 15 million naira, no apology. I think we have a fair deal.
But at this point, you need to give me some time to discuss with my clients.
Okay.
I'll get back to you.
Yeah, that's fine. That's fine. All right, so I'll see you around.
Alpha.
Mi ì feel pé nǹkan tí mò ń ṣe yìí right. I don't think it's the right thing to do.
No, you need the money and the visa. Yes.
Okay. 30 million naira. American visas fún èmi, ọmọ mi àti màmí. Then kó má ever súnmọ́ ọmọ mi Démiládé.
Fine. Ó tá máa bẹ̀rẹ̀ fún náà nìyẹn. Àbí?
Ah, Kọ́yà.
Mr. Remi.
The law. Báwo ni?
Done.
Irọ́ ni.
Gbogbo owó wọn, visa runs, all done.
Irọ́ ni o.
All done.
Irọ́ ni o. Ah!
Rí o. Èyí tó túbọ̀ sí fi pé mo lè gbájúmọ́ nǹkan tó kù báyìí.
Absolutely.
Pàápàá jùlọ ètò ìdìbò.
Yes.
Election is around the corner.
Yes.
Oh, thank God.
Yes, we can. We have an election to win, so why not?
Thank God, thank God. Ṣé gan, ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, talking election. Chairman ló pè mí. Chairman ló pè mí. Ah. Ah.
Something somewhere.
Hello, sir.
Ń gbọ́, kí ni mò ń gbọ́ pé allegation of rape yìí?
Kí lẹ sọ, sir?
Rẹ̀mí.
Ibo lẹ ti gbọ́, sir?
Mo need láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Kò rí bẹ́ẹ̀ sir o. Irọ́ ni wọ́n ń pa o.
It never goes away, Rẹ̀mí. This is politics, kò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn.
Chairman, sir, everything is under control. Mo ti yanjú ẹ̀, sir. Wọ́n kàn fẹ́ bà mí lórúkọ jẹ́.
Rẹ̀mí, I'm very sorry. Eh? Party wa ò lè afford láti wà passive bí ẹn pé à ń support èèyàn tó ní sexual accusation, especially ní period yìí.
Chairman, sir, ẹ gbà mí gbọ́.
It's not good for the image of the party, and as such, party ti decide pé a máa withdraw support wa fún ẹ.
Ah, mi ò gbọ́ yín, sir.
A ti ń push Bámgbóṣé báyìí forward for as our preferred choice. Má bínú, ṣùgbọ́n there is nothing that we can do about it, alright?
Sir, hello, hello, sir. Chairman, hello, sir.
Ó kọ́ àwọn ní network yẹn. Ó máa ń rí ní ọ́fíìsì yìí.
Network, wọ́n ti cut. Wọ́n ti cut. Oh, yeah. I am finished.
I finish báwo?
Tèmi ti bá mi. I am finished.
Mr. Remi, what are you saying?
Ah, it's over. Tèmi ti bá mi.
Ah, Mr. Remi, kò yé mi. Don't understand.
Tèmi ti bá mi. Ah. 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 Ah.
Eh?
Jọ, bá mi pa account officer.
Eh?
Bá mi pa account officer.
Okay.
Transaction, kó lè track there.
Transaction wo náà?
Transaction ni wọ́n lọ sọ, transaction tó wá kí mi kó rere fún. Sọ fún account officer pé kó retract ẹ̀, iná ẹ̀ méjì ò gbọ́dọ̀ jó mi.
Mr. Remi, cash ni, cash la fún wọn.
Ah, mi ò gbọ́.
Even yes, àti owó àti visa runs, kò sí kankan nú ẹ̀ tó láti inú account yìí, because we didn't want to take anything from your account torí traces, didn't take the expenses from your account.
Bá mi sọ̀rọ̀, kí ló sọ lẹ́nu yìí?
Ẹni tí mò ń try Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ tèmi.
Cash báwo?
Ẹni tí mò ń try láti sọ ni pé àti cash ta fún wọn àti visa runs, a ṣe anything from your account, because a fẹ́ fi traces sílẹ̀, because of your future.
Cash, Kí ló sọ lẹ́nu yìí? Future wo ló sọ? Future wo ló sọ báyìí?
Your future, sir. You are.
I am finished, chairman ló pè sí yìí.
Mr. Remi.
Ah. Oh, I'm finished. Ah. It's like you don't understand. Let me explain. Sorry, 30 million naira. Oh. 30 million naira mo yá lọ́wọ́ báńkì ni. Pẹ̀lú gbogbo pé tí bá dọ́fíìsì.
They're so dark.
Pé tí bá dọ́fíìsì.
They'll burn you just to see light.
Máa rí padà nílọ́pọ̀ ìlọ́pọ̀.
You get what's in them lock.
Gbèsè, gbèsè.
Now why your pain be the light?
Oh.
Ready to start the fight. It's black and it's white.
Oh. Oh.
You get waiting them lock. Now why your baby?
Àbí kò fẹ́ dà fún ẹni, kò fẹ́ yẹ ẹni.
Ọ̀gá, calm down, you dey press lappy, ò ń gbá mága, èmi náà dẹ̀ ti gba ẹ̀, ó ti lọ nìyẹn, gbàgbé ẹ̀. Ah.
Sórí gbogbo òṣì tó sọ yẹn ò tiẹ̀ bá mi. Nǹkan tó bá mi ní pé Rolex mi àti fóònù mi tó jí ní mọ́tò mi méjì máa gbà lọ. Kẹ̀dẹ̀ tó kúrò bí ni, or else òkú ẹ̀yìn méjì máa gbé kúrò bí.
Farabalẹ̀, lóòótọ́ jẹ́ kí n sọ fún ẹ, iPhone ẹ àti Rolex ẹ ó ti wọ street, tó dẹ̀ ti dowó. Gbogbo owó tó kù nínú ẹ̀ gan-an kò tó 20,000.
Yé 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 yé, aláyé bàjẹ́ lọmọ yìí o. Kò fẹ́ yẹ yín ni. Dúró, Rolex mi ló ta kó tó náwó ẹ̀kú 20,000 bí ní wọn kò fẹ́ dà fún ẹni.
Farabalẹ̀, kò lè tó yẹn náà, wáyé tó ṣe ń pariwo.
Rolex owó iyebíye Kò ní yẹ.
Kí ló tó fi ń pariwo? Kò lè tó yẹn náà.
Má ṣe fẹ́
Ṣé Rolex àti iPhone?
Wọ́n tún pè mí yìí.
Níní.
Níbo? Níbo?
Ẹ̀jẹ̀, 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 ẹ̀jẹ̀. Káyọ̀dé, Káyọ̀dé. Níní kò dáhùn, kò dáhùn, kò dáhùn, kò dáhùn, kò dáhùn. Ọmọdé àpótí, ṣé kìí ṣe àpótí kú? Ó ti kú, ó ti kú, ó ti kú. Ṣé?
Bully, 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 Mr. Bully, Bully, I will let you boo me, so why don't you leave me alone? Bully, bully, Mrs. Bully, Bully, I won't let you boo me, so why won't you leave me alone? Leave me alone, won't you leave me alone? Leave me alone, won't you leave me alone? Leave me alone, won't you leave me alone? Leave me alone. They're so dark, they burn you just to see light.